Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àsọtẹ́lẹ̀ Primate Ayọ̀délé ti ń ṣẹ́ bọ̀ lórí ọ̀rọ̀ Tinubu. Àwọn ẹgbẹ́ kan ti bẹnu àtẹ́lu Ọ̀ṣínbàjò wípé gbẹ̀yìn bẹ́bọjẹ́ fún Tinubu. Sẹ́ríkì àwọn Haúsá tuntun nílùú Ìbàdàn ni wọ́n ti fà wọ inú ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ìlú Ìbàdàn. Bákan náà ni Sultan ti Sokoto ló ti sọ wípé kí wọ́n yọ gbogbo àwọn elétò ààbò tí ń bẹ ńlẹ̀ Nàìjíríà tàbí káwọn yẹn fi ojú àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti tì pamọ́ sáhàámọ́ sóde. Lọ́wọ́ kan náà ni àwọn ọmọ ológun ni wọ́n ti ráwọ́ tó elétò ààbò tó gba owó bọ̀bẹ́ lọ fáwọn agbébọn ní Kaduna. Àwọn agbébọn ni wọ́n tún ti ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ní Plateau, léyìí tó mú kí gómìnà ìpínlẹ̀ Plateau kó ké gbàjarè sóde. Àwọn àgbààgbà kan lápá àríwá ilẹ̀ Nàìjíríà wọ́n bẹnu àtẹ́ lu Pa Ayọ̀ Adébánjọ lórí ọ̀rọ̀ kan tó sọ. Àjọ elétò okòwò lágbàáyé ló ti fọhùn sóde lórí ogun tó ń jà rìnrìn nílẹ̀ Ukraine. Àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ti ń béèrè fún kí àfikún ó bá afẹ́fẹ́ gáàsì tí wọ́n ń kó láti ilẹ̀ Nàìjíríà lọ sílẹ̀ Yúróòpù. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tàwọn obìnrin ilẹ̀ Nàìjíríà ló gbá ọ̀mì ayò 2-2 pẹ̀lú ti ikọ̀ ti Canada. Kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín kí wọ́n mọ̀ ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́lẹ́ tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi hàn dé báyìí wípé àsọtẹ́lẹ̀ eléyìí tí ẹni tí ń ṣe adarí ìjọ INRI Evangelical Spiritual Church, ẹni tí ṣe Primate Ayọ̀délé Elijah, tó fi sóde lórí ọ̀rọ̀ ipò ààrẹ dídù léyìí tí ó ní ń ṣe ni ẹni tó fi gbà kẹrí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tó sì jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, tó ń gbìyànjú láti lépa rẹ̀ ló ṣeé ṣe kí nǹkan sapá kan jà mọ́mọ́ lọ́wọ́. Primate Ayọ̀délé ló ti ṣàlàyé ńgbà kan wípé ó ṣeé ṣe kí Tinubu kó má lè dépò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí àwọn ìwà kan tó ti wù sẹ́yìn yóò padà wá mọ́ lẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀. Primate Ayọ̀délé ló sọ eléyìí sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu léyìí tí àwọn àmì ìṣàpẹẹrẹ tó ń farahàn báyìí tí wàá fi ọ̀rọ̀ náà hàn bọ̀ díẹ̀díẹ̀. Ìròyìn fi yé ni pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kéde ààrẹ gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC kan náà. Lọ́wọ́ kan ní ìròyìn fi hàn dé náà ṣáájú wípé ẹni tó ti gbà pé jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún wá jẹ́ mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá náà ṣe bẹ́ẹ̀ takò ó nígbà tí wọ́n ń ṣètò àwọn tí wọ́n mú nínú ẹgbẹ́ òṣèlú APC láti lè fi díje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣàlàyé ti Babafẹ́mi Òjúdú eléyìí tó náà fọhùn sóde wípé òun ṣetán láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà kóun sì gboko lọ bí Tinubu bá fi lè padà dé ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan wọ̀nyí ti wá ń ṣàfihàn wípé àwọn tí Tinubu tí wọ́n wípé ó gbé dìde ló ti wá padà ń takò ó lásìkò tóun náà wá ń díje dupò ààrẹ. Primate Ayọ̀délé ló ti sọ ṣáájú wípé ń ṣe ni ó ṣeé ṣe kí èròǹgbà rẹ̀ kó má lè wá símúṣẹ lórí ipò ààrẹ. Ẹgbẹ́ kan eléyìí tó jẹ́ ti àwọn mùsùlùmí ló ti ṣàpèjúwe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìyẹn ẹgbẹ́ tá a mọ̀ sí Muslim Rights Concern, MURIC.
Wípé ń ṣe ni ìkéde tí Ọ̀ṣínbàjò kéde ààrẹ ló ní nǹkan míì nínú tó ń ti ìṣàfihàn ìdí kan pàtó eléyìí tí ìjọ RCCG tí wọ́n fi gbé ẹ̀ka kan kalẹ̀ nínú ilé ìjọsìn wọn tó nìkan ṣe pẹ̀lú òṣèlú. Wá ṣàlàyé pé gbogbo ẹ̀ tí wá ń fojú hàn dé lásìkò yìí wípé Ọ̀ṣínbàjò nítorí tiẹ̀ ni wọ́n ṣe kéde ẹ̀ka kan nínú ilé ìjọsìn ti RCCG léyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ó wá ṣàlàyé pé èyí jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tó sì dàbí ìgbà téèyàn fẹ́ dá wàhálà sílẹ̀ lápá ilẹ̀ Yorùbá tó ń ti eléyìí tó wà lóde lórí ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò àti Tinubu eléyìí tí wọ́n ń díje dupò ààrẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde ẹ̀ sójú táyé. Ẹ̀wẹ̀, ìròyìn tún fi hàn dé wípé sẹ́ríkì tuntun tó jẹ́ ti tàwọn Haúsá ìlú Ìbàdàn ni wọ́n ti gbà wọlé tọwọ́ tẹsẹ̀ sínú ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nílùú Ìbàdàn báyìí. Ìròyìn ṣàlàyé wípé sẹ́ríkì tuntun tó jẹ́ tàwọn Haúsá ìlú Ìbàdàn, ẹni tí í ṣe Alhaji Ali Dairu Zungero, òun ni wọ́n ti mú wọnú àwọn ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba lọ́nà lónìsàn, léyìí tó ń ṣàfihàn wípé òun náà ti wà nínú ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ìlú Ìbàdàn. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ẹni tí léyìí tí alága ìgbìmọ̀ àwọn lọ́ba ọ̀hún tó darí ẹ̀, ìyẹn Òsì Olúbàdàn tìlú Ìbàdàn, ìyẹn àti àwọn olóyè míì tí wọ́n sì wà ń kalẹ̀. Olóyè gíga Lateef Gbàdàmọ́sí Adébímpé ló wá ṣàlàyé wípé àwọn ti fà á wọlé sínú ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba. Alága ọ̀hún náà ló jẹ́ alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba lẹ́kùn àríwá Ìbàdàn, eléyìí tí ó sì kí àwọn olóyè tó fi mọ́ sẹ́ríkì Haúsá ọ̀hún káàbọ̀ sí àárín wọn lásìkò ìpàdé eléyìí tí wọ́n ṣe. Ẹ̀wẹ̀, Sultan ti Sokoto Alhaji Sa'ad Abubakar ló ti padà fọhùn sóde wípé ó yẹ kí àwọn elétò ààbò tètè fi iye àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n ti pa mátìmọ́lé sóde ká lè mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n ti ti àwọn agbésùmọ̀mí àtàgbébọn mọ́lé tàbí bẹ́ẹ̀ kọ́. Bákan náà ló wípé bí wọn ò bá ilé ṣàfihàn eléyìí ń ṣe ló yẹ kí wọ́n tètè fọwọ́ òsì júwe ilé fún gbogbo àwọn elétò ààbò àti àwọn olùdánilámọ̀ràn fún ètò ààbò ńlẹ̀ Nàìjíríà lẹ́yọ̀ sọ́kà. Sultan àti Sokoto òun ló ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tí wọ́n ń jíròrò lórí ètò ààbò ilẹ̀ Nàìjíríà àti bí nǹkan ṣe sapákanjà mọ́ lórílẹ̀‐èdè yìí. Lọ́wọ́ kan ló wípé ààrẹ Muhammadu Buhari nílò láti tètè gbé ìgbésẹ̀ nípa gbígba àwọn míì sẹ́nu iṣẹ́ tó lè tó tún láti mú iṣẹ́ ọ̀hún ṣe kí wọ́n sì yí ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà lágbódà sínà, léyìí tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fi ti ìwà ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹ̀sìn jẹ̀sìn kankan ṣe. Kàkà bẹ́ẹ̀, ń ṣe ni kí wọ́n tètè gbé ìgbésẹ̀ tó lọ́rìn lásìkò yìí kí wọ́n lè ríbi ìmẹ́ ètò ààbò Nàìjíríà kó ń gbogbo kó bá lè padà dúró. Ó ṣàlàyé síwájú pé bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kétò òdìbò ọdún 2023 kó má lè wáyé. Iléeṣẹ́ ológun ni wọ́n ti fi hàn dé pé wọ́n ti gbá àwọn elétò ààbò kan mú síkún eléyìí tí wọ́n gba owó lọ fún àwọn agbébọn ní Kaduna. Àwọn ọmọ ológun kan ni wọ́n ṣàlàyé pé wọ́n ti gbégbèsè gbógun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí àti agbébọn nípasẹ̀ gbígbẹ́sẹ̀ lé àwọn owó kan eléyìí tí wọ́n pè ní 60 mílíọ̀nù náírà tí wọ́n ń gbé láti lè lọ fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó ń jí àwọn èèyàn gbé ní pàkàyàkà ní Kaduna. Lọ́wọ́ kan, wọ́n wípé owó ọ̀hún ni wọ́n fẹ́ lọ gbé fún wọn láti lè fi tú àwọn èèyàn wọ̀nyẹn sílẹ̀. Gẹ́gẹ́ bí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ológun bó ṣe fi sóde ló ṣàlàyé pé àwọn ti gba àwọn èèyàn kan kalẹ̀ lọ́wọ́ kan náà táwọn kọjú oró mọ́ irú ìwà láabi bẹ́ẹ̀, tọwọ́ sì ti tó àwọn ẹ̀ka agbófinró tí wọ́n ń gbìyànjú iṣẹ́ ọ̀hún tí ìwádìí tó lọ́rìn sì tún tẹ̀ wájú. Lọ́wọ́ kan náà, àwọn agbébọn lẹ́yìn ìgbà tó di pé wọ́n ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn nípínlẹ̀ Plateau, gómìnà ìpínlẹ̀ Plateau Samuel Lalong ló ti fọ̀ sóde nípa ètò ààbò ìpínlẹ̀ náà lẹ́yìn àkọlù àbádì tó wáyé sí àwọn agbègbè kan nípínlẹ̀ ọ̀hún léyìí tí wọ́n pè ní léyìí tí wọ́n sọ pé wáyé ní àwọn ìjọba ìbílẹ̀ bíi Kanam àti Wase ní ìpínlẹ̀ Plateau.
Lọ́wọ́ kan ni wọ́n wípé ojú ohun tó kù díẹ̀ káàtó tó sì bu ní kù gbáà lábẹ́ ìṣèjọba tó wà nípò níbẹ̀. Ẹni tí í ṣe gómìnà Samuel Lalong, òun ló wá fọ̀n sóde báyìí pé àwọn elétò ààbò gbọ́dọ̀ tètè múṣẹ́ ṣe, kí wọ́n sì rí i dájú pé wọ́n fa àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó ń domi àlàáfíà agbègbè náà rú sóde, kí wọ́n lè fún wọn jó lamba pàwájú òfin. Nínú ìpàṣẹ tí gómìnà ṣe ọ̀hún ni wọ́n fi àtẹ̀jáde sóde eléyìí tí adarí tó wà fẹ́ka ròyìn àtọ̀rọ̀ ìlú Simon Makut tó fi sóde lónìí. Níbẹ̀ ló ṣàlàyé pé wọn ò tí ì mọ iye àwọn èèyàn gan ní pàtó eléyìí tí wọ́n ṣekú pa tán, ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló gbẹ́mìí mì nígbà tí wọ́n ṣe àkọlù sí àwọn abúlé tí ò dín ní 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Lára àwọn abúlé ọ̀hún ní abúlé Kukawa, Giyambuwa, Dungu, Kiyaram, Yewa, Dalda, Wanka, Shuwaka, Gwamandaji àti Dadinkowa. Àwọn aṣàlàyé pé ó ju bí èèyàn 50 lọ tó yẹ pé ó tún fara gbá lásìkò àkọlù náà, tó sì mú ìtàjẹ̀sílẹ̀ rẹpẹtẹ wáyé. Ẹ̀wẹ̀, àwọn àgbààgbà kan lápá àríwá ló ti padà nàka àbùkù sí Pa Ayọ̀ Adébánjọ lórí ọ̀rọ̀ kan tó sọ ṣáájú nípa ètò ìdìbò àti àwọn tí ń wà nípò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn àgbààgbà apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Northern Elders Forum ló ti ṣàpèjúwe eléyìí gẹ́gẹ́ bí òfúùtù fẹ́ẹ̀tẹ̀ kan tó ń ti ìdúnmọ̀húrúmọ̀húrú mọ́mi tó wọ́n ní Pa Ayọ̀ Adébánjọ tí ó sọ síta. Ẹni tí ó jẹ́ adarí kan gbòógì nínú ẹgbẹ́ ti Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá, ìyẹn Pa Ayọ̀ Adébánjọ, ló ti kọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ ṣáájú wípé ààrẹ ò tún gbọ́dọ̀ wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, nítorí èyí lè fa rògbòdìyàn lórílẹ̀-èdè yìí bí ààrẹ bá tún wá láti apá àríwá. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ó yẹ kí ààrẹ wá lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, nítorí àwọn wọ̀nyẹn ni kò tí ì tọ́ ipò agbára níléeṣẹ́ ààrẹ wò rí. Lọ́wọ́ kan ló ṣàlàyé àwọn tó ti wà nípò bí Ọbásanjọ́, eléyìí tó jẹ́ láti apá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, tó ti àwọn míì tó ti wá láti apá àríwá. Ṣùgbọ́n báyìí, ó ní ó yẹ kí àwọn ti ìlà oòrùn gúúsù náà kó láǹfààní láti jàǹfààní ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ṣàlàyé pé bí èyí ò bá wáyé, ó ṣeé ṣe kó mú ìkùdíẹ̀kudiẹ wá. Lọ́wọ́ kan ló ṣàlàyé síwájú sí pé lóòótọ́ wọ́n lè máa wò pé Goodluck Jonathan náà ti jẹ́rí, ṣùgbọ́n kì í kò wá láti apá ìlà oòrùn gúúsù, eléyìí tó sì jẹ́ pé ó yẹ kí wọ́n tètè fún wọn láàyè. Ó wá ṣàlàyé pé ẹnikẹ́ni tó bá sì rí gẹ́gẹ́ bíi pé irọ́ ló ń pa, kó tètè wá ṣàfihàn ọ̀rọ̀ ọ̀hún wípé ẹnìkan ti jẹ́rí lápá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan ní ẹgbẹ́ àwọn àgbààgbà apá àríwá wá bẹ̀rẹ̀ sí fèsì ọ̀rọ̀ jáde, tí wọ́n sì wí pé èyí jẹ́ ohun tí ó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ ìdúnmọ̀rúmọ̀rú mọ́mi lásán, eléyìí tí ẹ pé kò lè ṣiṣẹ́, bákan náà ni kò tiẹ̀ wúwo létí rárá. Lọ́wọ́ kan ni wọ́n wí pé òfo ọjọ́ kejì ọjà lásán ni ọ̀rọ̀ tó sọ lọ́jà sí. Lọ́wọ́ kan náà, lágbọ́n ti ròyìn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí àjọ tó ń rí sọ̀rọ̀ okòwò lágbàáyé tá a mọ̀ sí World Trade Organization, WTO, òun ló ti pagi ìkìlọ̀ lónìí látàrí ogun tó ń wáyé nílẹ̀ Ukraine, lẹ́yìn ìgbà tó di pé ilẹ̀ Russia yabo ilẹ̀ Ukraine nínú gbígbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú ra wọn. Ó wá ṣàlàyé pé kí wọ́n má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ogun tó ń wáyé ọ̀hún kó wàhálà bá ọrọ̀ ajé wa lágbàáyé, tó ń ti ohun tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé eléyìí tí gbogbo ẹ̀ ti wá fẹ́ mọ́ pín yẹlẹyẹlẹ lásìkò yìí. Ó ṣàlàyé pé ó yẹ kí gbogbo àwọn tó yẹ tọ́rọ̀ kàn ó tètè gbégbèsè, nítorí pé orílẹ̀-èdè àgbáyé ò tí ì bọ́ tán kúrò nínú àjàkálẹ̀ àrùn àforósọsẹ ti COVID-19, léyìí tó yẹ pé òmíì ló tún wá ń lalẹ̀ wù yìí, tó sì ní kí orílẹ̀-èdè àgbáyé tètè wá ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀ kálàáfíà lè jọba, kọ́rọ̀ ajé kó má bàa pín yẹlẹ yẹlẹ ṣàkóbá. Àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ló ti ń ké sí ilẹ̀ Nàìjíríà láti túbọ̀ mú kí afẹ́fẹ́ gáàsì tí wọ́n ń gbé wá sí apá ọ̀dọ̀ tí wọ́n ó túbọ̀ rú gọ́gọ́ sí i. Àwọn aṣojú tó jẹ́ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù òun ló ṣàlàyé ọ̀rọ̀ nígbà tí wọ́n ń kàn sí àwọn aláṣẹ àjọ tó ń rí sọ̀rọ̀ epo bẹntiró Lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń pè fún kí ìbáṣepọ̀ tó lọ́ọ̀rìn ó túbọ̀ máa wà nípa mímọ́ gbé afẹ́fẹ́ gáàsì wá sí apá ọ̀dọ̀ tiwọn, léyìí tí yóò túbọ̀ mú kí orílẹ̀‐èdè yìí àti apá ilẹ̀ Yúróòpù kí ìbáṣepọ̀ tó gbọngbọ́n kó túbọ̀ wà láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí àfilédè eléyìí tí wọ́n fi síta nínú àtẹ̀jáde látọwọ́ ẹni tí í ṣe ọ̀gá àgbà darí àjọ NNPC eléyìí tó wà fún ìsọfúnni, ìyẹn Malam Garba Deen Muhammad. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé lórí ipò ọ̀hún àti ohun tí àwọn aṣojú ilẹ̀ Europe náà tí wọ́n fi sóde. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin tilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Super Falcons ni wọ́n wá kò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Canada nínú ìdíje olójú kejì eléyìí tó mú kí wọ́n ní ọ̀mì ayò 2-2. Ìròyìn fi yé ni pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Falcons tilẹ̀ Nàìjíríà ni wọ́n mi àwọn méjì. Bákan náà ní ti Canada, Rasheedat Ajibade àti Onumonu ó ní wọ́n mi àmì ayò kọ̀ọ̀kan léyìí tó fi jẹ́ 2 fún tilẹ̀ Nàìjíríà. Bákan náà ní Sinclair àti Zadoski náà mi ayò kọ̀ọ̀kan fúnlẹ̀ Canada léyìí tó fi jẹ́ 2 pẹ̀lú. Lọ́wọ́ kan náà ni wọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà òní ó ní ìgbéléwọ̀n bí wọ́n ti gbá bọ́ọ̀lù sí ìdá 46, tí wọ́n sì gbá bọ́ọ̀lù sójúlé lẹ́ẹ̀márùn-ún tó lọ lónìsàn. Lọ́wọ́ kan náà ni wọ́n ní wọ́n gbá méjì míì eléyìí tí ò lọ lónìsàn. Bákan náà, ilẹ̀ Canada ni wọ́n ṣe àkọọ́lẹ̀ bí àwọn ṣe dá múṣemúṣe lórí pápá sí pẹ̀lú ìdá 54. Bákan náà tí àwọn náà sì gbá bọ́ọ̀lù sójúlé lónìsàn ní ẹ̀ẹ̀mẹsàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́wọ́ kan ni wọ́n tún gbá mẹ́rin míì eléyìí tí ò lọ lónìsàn. Ikọ̀ tí ọmọ tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Atletico Madrid tó tún wá jẹ́ ọmọ ikọ̀ Super Falcons ní Nàìjíríà, ìyẹn Rasheedat Ajibade, òun ni wọ́n fún ní èèkàn agbábọ́ọ̀lù tó ta sánsán jùlọ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé nígbà tí wọ́n kojú ilẹ̀ Canada, léyìí tí wọ́n ṣe àkọọ́lẹ̀ ìṣesí ẹ̀ lórí pápá, ìyẹn gẹ́gẹ́ bí èyí tí wọ́n fi ṣàfihàn pé ó mi àwọn kan lọ́wọ́ kan tó gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀mẹ́ta lónìsàn sójúlé. Bákan náà ló sì fún ẹlòmíì ní bọ́ọ̀lù lẹ́ẹ̀mẹ́fà eléyìí tó lọ lónìsàn. Wọ́n ṣàlàyé pé ìgbéléwọ̀n bí ó ti ṣe sí ló bọ́ sí ìdá 95, léyìí tí ó ṣàfihàn ìdámúṣemúṣe Rasheedat Ajibade nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò nú ẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo ti kà á fún yín wípé àsọtẹ́lẹ̀ tí wọ́n ní Ayọ̀délé sọ ló ti fẹ́ máa ṣẹ lórí ọ̀rọ̀ Tinubu tó ń díje dupò ààrẹ. Mo tún mú wá fún yín wípé àwọn ẹgbẹ́ kan ti bẹnu àtẹ́lù Ọ̀ṣínbàjò lórí ọ̀rọ̀ Tinubu tí wọ́n jọ ń díje dupò ààrẹ. Ẹ tún rí gbọ́ wípé ṣeríkì tuntun míì tó jẹ́ tàwùsá ńlú Ìbàdàn ló ti darapọ̀ mọ́ gbìmọ̀ àwọn lọ́balọ́ba báyìí. Ẹ tún rí gbọ́ wípé Sultan ti Sokoto ti ní kí wọ́n yọ gbogbo àwọn tí ó jẹ́ adarí elétò ààbò tàbí kí wọ́n fojú àwọn agbésùmọ̀mí tí wọ́n ti gbé sátìmọ́lé hàn dé. Lọ́wọ́ kan lẹ́tún rí gbọ́ wípé iléeṣẹ́ ológun ló ti ráwọ́ tó ló ti múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn elétò ààbò tó gba owó ìtúnisílẹ̀ fún àwọn agbébọn ní Kaduna. Mo tún mú wá fún yín wípé Simon Lalong ti bẹnu àtẹ́lù ìṣekúpani Àbádì tó wáyé ní Plateau, tó sì bẹ̀rẹ̀ sí ké pe àwọn elétò ààbò láti múṣẹ́ ṣe. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn àgbààgbà lápá àríwá ti nàka àbùkù sí Ayọ̀ Adébánjọ ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Mo tún mú wá fún yín wípé àjọ WTO pàgì ìkìlọ̀ fún ọrọ̀ ajé àgbáyé látàrí ogun ilẹ̀ Ukraine tó ń lọ lọ́wọ́. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè bákan náà lẹ́tún rí gbọ́ pé àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ti ń béèrè fún ìbáṣepọ̀ tó lọ́rìn nípa kórílẹ̀-èdè Nàìjíríà máa túbọ̀ gbé afẹ́fẹ́ gáàsì wá sọ́dọ̀ wọn. Ẹ̀tún rí gbọ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti àwọn obìnrin Nàìjíríà àti ti Canada gbá ọ̀mí ayò 2-2. Èyí lópin ìròyìn àgbáyọ àfúntìdédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì.
Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹsẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà, ká tún fi rè pàdé.